Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ tàbí ẹ kú ìyálẹ̀ tàbí kíbi gbogbo ọmọ Yorùbá wà. Àkọlé tí òní ni Yorùbá Nation gbọ́dọ̀ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run fún ìtúsílẹ̀. Yorùbá Nation gbọ́dọ̀ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run fún ìtúsílẹ̀. Nítorí kíni? Nítorí inú òkùnkùn la wà. Àfi bí ṣú olóore, àfi bí ṣú Sunday Igboho pẹ̀lú fífi ọwọ́ sí ìwé tí gbogbo yín pariwo, sign the petition. Ní eléyìí tí mo ṣe ní àná, mo ní nínú petition àti ààbò, èwo ló ṣe pàtàkì jù? Ààbò ni. Fún ìdí eléyìí ni Ọlọ́run fi rán olóyè láti tú wa sílẹ̀, láti lead wa lọ sílẹ̀ ìlérí. Bẹ̀tì tara ìlara àwọn èèyàn wa kò ní jẹ́ ká lè rí kíní ìgbà kíákíá. Ní tí a bá múra, tí a bá kọ ẹnu pọ̀, a lè lọ ọ̀sẹ̀ 2 la máa fi gba kíní. Between 7 days and 2 weeks á gbà. Bẹ́ẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń ṣe ọ̀tẹ̀ ni. Iṣẹ́ òkú tẹ̀ ń ṣe yìí, ẹ dá dúró. Nítorí Ọlọ́run ló fi iṣẹ́ ìran Sunday Igboho, òun kọ́ ló dédé gbé. Gbogbo jẹjẹ nítara ẹ̀, ẹ máa ṣera yín. Ah ah. Mo ní ọba kan sọ̀rọ̀ fúnra ara wọn náà pé láwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tó pe ọba yẹn nígbà tó ti ń sọ̀rọ̀ pẹ̀lú ọba tó jẹ́ pé wọ́n máa ń front Aláàfin ló pe ọba yẹn, ló bọ́ba yẹn sọ̀rọ̀. Lọ́ba yẹn dẹ̀ ń sọ̀rọ̀ pé ló bó ṣe mẹ́sàn Sunday Igboho báyìí, ó pa gbogbo kí ẹ̀ mọ́ ọba yẹn ní ẹnu ni. Ó wà ẹ lọ wo àwọn ọ̀dẹ̀ máa padà gbà tí olóyè wà ní àmọ́ ee tànà àwọn bàtà náà sọ̀rọ̀ lónìí, àwọn bàtà náà sọ̀rọ̀ lọ́la, ẹ kìíní kan ní wẹ̀yìn ni. Ẹ dákẹ́ àbòsí, ẹ dákẹ́ àbòsí, àbòsí ò lè gbé wa débi kankan. Kí gbogbo wa kúnlẹ̀ fún àdúrà, ká tọrọ àforíjì lọ́wọ́ Sunday Igboho, lọ́wọ́ Ọlọ́run lọ́ Sunday Igboho níṣẹ́. Olóyè wa Sunday Igboho, ẹ jọ̀ọ́ má bínú, Ọlọ́run fi iṣẹ́ ìràn yín ni. Ẹ ti dàbí ọ̀dẹ̀ tó, ẹ dẹ̀ ti jáde pé wọ́n fẹ́ gbé yín, ee wọ́n fẹ́ yìí kíní kan, jẹ́ kí wọ́n wá gbé yín, kẹ wá pọ̀tù fún wọn. Ọlọ́run ní ẹ̀mí yín lò, Ọlọ́run ti ràn yín lọ́wọ́ débi tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yín dàbí ìgbà tán ní kí Jónà lọ sí Navy ni, tó kọ̀, tó sá, tẹ́já gbé mì, tó wá lọ pọ̀ síbi tí wọ́n fẹ́ kó lọ. Tí wọ́n bá mú yín mọ́lẹ̀ ní Benin Republic, gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí fúnra yín ẹ̀ ní rí pé alábòsí làwọn èèyàn wa. Gbogbo tí wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ yín. Ṣé bàbá ké gba góòdù mọ gbogbo nǹkan tó ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Tùlà? Ẹ̀ wá wò nǹkan tí Tùlà sọ bàgbà tó jáde báyìí. Gbogbo nǹkan tó yẹ ká sọ nípa ààbò Tùlà, tó yẹ ká sọ nípa judgement yín pẹ̀lú judgement Tùlà, àwọn ò sọ. Judgement àwọn tí DSS gbé fún bí oṣù 3, àwọn ò sọ. Àwọn méjì tí wọ́n pa ilé ọ̀dọ̀ yín pẹ̀lú káàtì àti káàtì àìtọ́gbé lọ, wọn ò sọ. Àwọn á jáde, Onítìrí Abíọ́lá wa ń jáde, oníkan máa sign petition. Àbí kòkó ló kọ́ bẹ̀rẹ̀ kínní yẹn. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má wọ ẹnu àti ẹ̀yìn. Mi ò mọ̀ yín rí o, àdẹ̀ ríra rí, àdẹ̀ sọ̀rọ̀ rí. Bẹ́ẹ̀ bí ké lè máa wà lẹ́yìn, bí gbogbo wọn bá wà lẹ́jọ́ ní ọ̀nà kan, èmi á wà lẹ́yìn yín.
Bàbá Akíntóyè disappoint me. Báwo ni bàbá ṣe lè gbà fún wọn láti sọ pé òun support this type of nonsense? Ibo náà ń gbé petition yìí lọ? Nínú petition àti ààbò, èwo ló yẹ kó jẹ́ pàtàkì jù ń bẹ̀? Bí ọba yẹn ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu yẹn pa kẹ́kẹ́ mọ́ ọba yẹn lẹ́nu, kò jẹ́ kó sọ bà, kò jẹ́ kó dárúkọ Sunday Igboho. Wọ́n dẹ̀ fẹ́ wọ́n kọ aṣọ yìí, mo máa wọ̀ ni. Ẹnikẹ́ni tó bá rí nǹkan tí mo ṣe, kó máa bá gbé lọ sọ́dọ̀ Sunday Igboho. Nígbà ló ti rí àríwá tó wà bẹ́ẹ̀ ni mo mọ̀ pọ́ lọ́rùn láti wá gbà wá ní. Bọ́lá Tinubu ò lè débẹ̀, lọ́ ló ń pa. Wọ́n máa yọ ṣọ́ọ̀kì lẹ́, wọ́n ti yọ lẹ́ẹ̀mejì, ó dẹ̀ fúnra. Ṣé wo mọ́tò tó rà yẹn, ṣé wó ẹni? Ṣé bó wà nílùú òyìnbó rí? Ṣé gbogbo nǹkan tó ń ṣe nílé ọgbọ́n tó lè ṣe ń gbàdúrà nílùú òyìnbó? Ọlọ́run ní fi fún gbogbo yín. Onítìrí, Ọlọ́run máa nà ẹ́ lẹ́gbàá pẹ̀lú wàhálà tó kó wá sí i. Kí ni sign of petition tí gbogbo ń pariwo? Wọ́n pààyàn, ọmọdé ń górí èèyàn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe wọ́n ṣẹ̀yìn. Ah! Ah, ah, ẹ̀yin Yorùbá, ẹ̀rù ń bà mí o. Aláàfin, lẹ́yìn ilé iná di gbé tùlà lọ. Ẹ wo nǹkan tí tùlà sọ báyìí. Akéwùgbà góòlù, bàbá akéwùgbà góòlù, àbúrò ẹni tùlà. Ṣé ẹ máa sọ fún wa pé gbogbo ìgbà tí tùlà wà ní àhámọ́ yẹn, gbogbo nǹkan tí tùlà máa sọ báyìí, ẹ mọ̀ ń pa àbí? Ẹ wá sọ pé kí Ìgbòho, olóyè Ìgbòho, kó jáwọ́ ní nǹkan tó ń ṣe. Wọ́n pè sí Ghana láti wá gba award ni mo ní ká lọ sọ̀rọ̀ Ìgbòho ń bẹ̀. Ọlọ́tẹ̀ ní bàbá Akéwùgbà góòlù, ọlọ́tẹ̀ gbá ní. Ẹ nífẹ̀ẹ́ Chief Sunday Adéyẹmọ Àká Ìgbòho Òòṣà. Èmi ò ní owó kankan láti gbé fún wọn o, bẹ́ẹ̀ kí n máa sọ̀rọ̀ yìí, màá máa sọ. Bàbá Akíntóyè, ẹ ti ń padà sí ìbíbí tẹ̀ fílẹ̀ nínú àtẹ sá fún, ẹ ti padà báyìí, ẹ ti gbé pẹ̀lú fífọwọ́ sí petition yìí. Ojoojúmọ́ mo máa sọ, kò sí kọ́tẹ́ lè fi mí ṣe. Ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ wo ọmọ tó sọ pé wọ́n gbé lọ sí Libya, ọmọ ọdún 10. Ah, olóyè Tinubu, ẹ máa jẹ gbà nǹkan tẹ́ ń ṣe. Ẹ ò lè débẹ̀, ẹ ò lè débẹ̀. Mo ń sọ fún yín categorically, mo ń sọ fún yín, you never get there. Wọ́n máa postpone ní APC convention, APC convention ní tí wọ́n máa fi frustrate airport yín, tí wọ́n máa fi ní ẹ̀ta zasad. Mo ti sọ fún wa pé ẹ̀ta máa mọ́lẹ̀ ní Ọbásanjọ́. Ìgbà tí mo gbàrọ̀ ẹ̀ pátápátá pátápátá tí wọ́n gbéra, wọ́n ní Professor Wọlé Ṣóyínká, ọmọlẹ́yìn Tinubu ni ó gbéra jáde. Kí ni conditionality tẹ̀ fún olóyè láti túlẹ̀? Ṣé kó má sọ̀rọ̀ mọ́? Kó tiẹ̀ jáde bẹ́ẹ̀, kó gbọ́ gíra ẹ̀, gbogbo àwọn Fúlàní tó wà nínú oko wọn máa sá lọ ni. Ah! We have a long way to go. A lè ṣe ilé ìka délẹ̀ lérí yẹn. Bàbá Bánjí Akínsànyà, ẹ gbọ́dọ̀ jáde kí wàá tọrọ àforíjì. Nǹkan tẹ́ ṣe yóò dáa. Wọn ò lè jẹ́ kó débẹ̀, wọ́n ti dọ̀tẹ̀ sí wọn. Àwọn Fúlàní ẹ̀ ti pàfẹ́ẹ̀tì gidi wọn.
Wọ́n ti perfect yẹ. Ah ah, kí lẹ́ ń sọ yìí? Kí bàbá kí Bánjí Akíntóyè bá rí kíní, ẹ bá forward ẹ̀ sí wọn. Mi ò ní nọ́mbà wọn dání, mi ò bá wọn sọ̀rọ̀ rí on one to one. Bàbá Wálé Adéníran, mi ò rí wọn rí, mi ò lè bá wọn sọ̀rọ̀ rí. Ìgbòho, mi ò rí wọn bá, mi ò bá rí wọn bá sọ̀rọ̀ rí. Tó bá jẹ́ pé tòótọ́ ni Professor Wọlé Ṣóyínká tó ṣe tó patú méje láti tú Sunday lẹ̀, irọ́ ni. Èyí tí wọ́n certain script. Nǹkan tí a bá ní kọ́ nígbà tá a bá lówó tán, tálẹ́kà ló yẹ ká ti kọ́. Ààbò yìí a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ìgbà tá à ń struggle yìí ni ká sòótọ́. Gbogbo nǹkan tá a nídìí báyìí kì í ṣe petition ni a nídìí sẹ́ẹ̀. Ẹ ti ṣe, a ti ṣe. Àní kí a lé gbogbo àwọn Fúlàní kúrò ní goríoko wa, ká lé wọn kúrò, ká dégìrì. This is the time. Tó ẹgbẹ́ tòótọ́ ni ẹ release, ẹ jẹ́ kí olóyè sọ̀rọ̀. Èmi a máa wọ aṣọ yìí, ọmọdé máa wọ gbogbo ẹni tó alẹ́ eléyìí tí ẹ̀mí bá sọ pé kí n wọ̀ ni mo máa wọ̀. Ìrọ̀lẹ́ ń pa àti gba Yorùbá Nation yìí, Ọlọ́run dẹ̀ ti fọ ohun sí, ó ti fàṣẹ sí. Bọ́lá Tinubu ti sọ pé lẹ́yìn òun ni ó máa ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ tí ó bá jáwọ́. Wọ́n ní èrè mẹ́ta, èrè mẹ́ta yẹn wà ń bẹ̀, ẹ̀sọ́ kankan pa ẹ̀. Wọ́n ní kíkan sunkún lọ́gbà ẹ̀, ẹ̀ ò sọ̀rọ̀ pa ẹ̀. Ó ń sá bàlàbàlà káàkiri. Kó lọ bẹ lọ́wọ́ àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ tó jẹ́ bá tó jẹ́ school mate mi. Kí là ń sọ tí ò dùn wá yìí? Ìgbà tó ń gbé Buhari bọ̀, mo sọ fún gbọ́n gbà yẹn, èmi nìkan ni mo dìde. Mo ṣe dìde náà ni, mo ṣe dìde náà ni mo tako gbọ́n gbà yẹn, gbogbo wọn fi mí ṣe ẹ̀yẹ. Ìgbà tí Buhari dẹ̀ wọlé tó gbé El-Rufai wá immediately wá sí Èkó, lọ́sọ̀ mo ní kí ẹ rí bẹ́ẹ̀ yẹn pé kò sí godfatherism. Ṣé ibi tá à ń lọ lélẹ̀? Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lẹ́dọ̀ báyìí. Ìyẹn mọ̀ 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 ṣàgbẹ̀rẹ̀ wọlé, gbogbo tó ti wọlé, wọ́n ti wọlé. Ṣé kò fi ibi sú wọn báyìí náà? Bọ́n ṣe fi ibi sú olóyè Bọ́lá Tinubu, bẹ́ẹ̀ ni Obaseki tó ṣe fi ibi sú àwọn Wike, gbogbo ẹ̀ náà là ń wò àbá òrí báyìí. Kọ́kọ́ dédé wọlé, kọ́kọ́ dédé gbéyàn ní Adó pọ́n nítorí pé wọ́n sọ pé ó gbòó gbóhùn ló ṣòfò gbòó àṣọ kankan pa yẹn. Kọ́kọ́ dédé wọlé, kọ́ gbé tùlà, kọ́ dẹ̀ gbé lọ, kọ́ dẹ̀ fìyà jẹ bẹ́ẹ̀ yẹn. Ká má sọ kankan sọ pé kọ́ máa fọwọ́ sí kíní torí ẹ̀rù ń bà yín. Ètò ẹ̀rù ń bà yín, ẹ̀rù Fúlàní ń bà yín. Ẹ̀yin Yorùbá ti gbá bọ̀dì. Gbogbo yín ẹ̀ ti gbá bọ̀dì.
Ọmọ tó kú màmá rẹ̀ á jìyà, ó ti ṣe sábà mímọ́.
Àwọn tó yẹ kẹ́ mọ́lẹ̀ mú wọn mọ́lẹ̀, bàbá bá tó yẹ kẹ́ mọ́lẹ̀ mú mọ́lẹ̀. Bàbá bá tó la máa mú mọ́lẹ̀. Tinubu, nǹkan kékeré ní Tinubu. Òun ti gbàdúrà fún rẹ̀, ó dẹ̀ ti ń jìyà ẹ̀ káàkiri. Mò ń wọ̀kan nínú àwọn fídíò ẹ̀ báyìí kan tó gbé sínú agbádá tó wọ̀ tó wú ní àpò ẹ̀, kò yé wa. Ṣẹ́yìn tẹ́ front nìyẹn. Tó bá wọlé tán ti gbé deputy vice president kan fún Haúsá tí wọ́n jẹ́ kó lo 2-3 months lọ́dọ̀ tí president dànù. Àtún continue pẹ̀lú yàyà bí. Ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ. Ẹ lọ wo nǹkan tí mo sọ pa ọba tí ó wà lẹ́bàá Èkó tí mo sọ. Mi ò ní dárúkọ ìlú yẹn. Bẹ́ẹ̀ ìlú yẹn wà láàárín Mile 2 àti bọ́dà Benin ni.
Tó sọ pé ọba méjì ló wà nílùú yẹn, pé òun dọ́dọ̀ Aláàfin, òun dọ́dọ̀ bàbá Ọ̀jájá, òun dọ́dọ̀ gbogbo ọba ẹ̀yìn tí òun dá ló tẹ́ni ẹ̀ jáde kíá. Bó bá ti gbọ́rọ̀ Aláàfin lórí ẹ̀ máa yí ló lọ tàbí ẹnìyẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀ olóyè báyìí, ó pamọ́ lẹ́nu ni, kò jẹ́ kó sọ kankan mọ́. Ẹ gbọ́dọ̀ láti tọrọ àforíjì torí Ọlọ́run rán olóyè ni, òun kọ́ ló rán ara iṣẹ́, òun kọ́ ló rán ara iṣẹ́ o. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ rán. Ọlọ́dẹ ti jẹ́ wá kúrò ńbẹ̀. Ìlú tó sàn fún wàrà tí oyin ní Yorùbá Nation wa. Yorùbá ní láti tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run ọba tó rán lórí sí wa. Ah, ẹ tó wo nǹkan tó tẹ̀ ní Èkó àbẹ́wòrè òru ẹ̀gẹ́ mi tó lú ọmọ wọ́n ti tẹ́ ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe láti gba Yorùbá Nation yìí náà. Bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ máa postpone ẹ̀ ni. Gbọ́pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ lóṣèlú pé máa bá wa débẹ̀, irọ́ lẹ̀ ń pa ẹ̀ ní débẹ̀, ẹ̀kọ́ máa gbúrò ẹ̀ ní tó ràdúrà tẹ́ ń gbà fúnra yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ò ní pé mi ò ní follower, mi ò ní nǹkan kan bẹ́ẹ̀ tí màá dágbò tèmi ṣe. A lè bá àwọn Ibo ṣe pọ̀ o, kóníkálukú dorúkọ yẹn. We are so liberal. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé patrilineal ni wá ní Yorùbá, we are not matrilineal. Gbogbo àwọn ọmọbìnrin yẹn kọ́ bára wọn dà pẹ̀lú bára dà tó bá káàkiri lẹ̀. Délé Mọ̀mọ́dù, padà sí ìlú bàbá ẹ. Ẹ padà sí ìlú bàbá yín. Ẹ jọ, Ọlọ́run bẹ̀ yín pé ànígbà Yorùbá Nation yìí lọ́lẹ̀ ń pa, kò sí nǹkan tẹ́ lè ṣe láti gbà. Ọlọ́run dẹ́ ti bàjẹ́ sí Ọlọ́run iṣẹ́ yìí, Ọlọ́run gbé rán Sunday ni. Gbogbo yín tẹ́ ń takò, ẹ̀ ń takò ra yín, ẹ̀ ń takò ẹlẹ́dàá yín, ẹ̀ ń takò ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá Sunday kọ́lẹ̀ ń takò. Olóyè Sunday Ìgbòho, mò ń bẹ̀ yín, gbogbo nǹkan tán fi fún tán, ẹgbẹ́ tán fi lọ yín, ẹ gbà, ẹ má ẹ̀gọ́ fún wọn. Ẹ jáde bẹ́ẹ̀ gbàgbé ká celebrate ní olóyè àbí ní ayáàfin Onítìrí Abíọ́lá tó náà front petition. Kí ló ń ṣe for the past 7 months ẹ ti wà nígbà tí ò jáde tọ́jú sí bàbá Akíntóyè náà àti bàbá Wálé Adéníran tọ́jà ti gbé jáde pé the two of you are too slow, pé wọ́n fẹ́ gbé ìyá yìí lẹ́yìn ìlànà second ìlànà kan yẹ kìnìún lọ́dọ̀ ibẹ̀. Ọlọ́run ní fún wọn ṣe. Ẹ jọ̀ọ́, ló máa mú bẹ̀yìn. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ, ẹ ká mọ ibi tá à ń lọ. Gbogbo àwọn tó ń ṣe kínní ẹ̀ náà ti gbowó lọ́wọ́ kínní, owó burúkú wà lọ́wọ́ wọn tó ti gbà, tó ti jẹ, ó ti jẹ dòdò, wọn ò lè jẹ dòdò mọ́. Ẹ jọ̀ọ́, lọ́ba mo fi bẹ̀yìn. Ojoojúmọ́ máa jáde. Èmi ò pè wọlé, wọn lè pè wọlé, gbé ẹ bá pè wọlé ẹ ti kínní nǹkan tí mo ṣe náà lè ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa jáde ká flood YouTube náà máa wọ́n dàgbé kí tẹ̀lé àwọn pípọ̀ kí ni wọ́n ń jà fún, kí ṣe petition. Agbára tí sọ́ba yìí èlò lẹ ti rí bá petition o. Ṣé àwọn tí ò rí oúnjẹ jẹ, tí ò rí data, tí ò rí nǹkan kan lò lọ́fẹ̀ẹ́ mọ ẹnu medical strength wa. Ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ, ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ. Rainy season tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, I need full security, social physical security náà wà ń bẹ̀.
Ká lé gbogbo wọn kúrò lórí oko wa. Ẹ ṣeun o. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ lónìí nìyẹn.
Jésù ó ṣé, Jésù ó ṣé. Ah, Jésù ó.
Ẹ ṣeun o. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ lónìí nìyẹn. Ire o. Thank you very much.